Committee.
Wọ́n lè kú gbogbo ìjìlá committee.
Wọ́n lè President General.
Ọbalógun Professor Hamza.
Wọ́n lè President General Markaziyun, wọ́n lè PRO, wọ́n lè Professor Hamza, wọ́n lè kú bàbá wa aláǹkó ọ̀pọ̀lọ́, wọ́n lè kú PRO Mimasa, wọ́n lè kú Professor Hamza, wọ́n lè Professor Hamza, wọ́n lè Professor Hamza.
Wọ́n lè kú Professor Lanre Badmus.
Wọ́n lè kú President General the Combat Markaziyin. Wọ́n lè President General, wọ́n lè kú aláǹkó ọ̀pọ̀lọ́, wọ́n lè kú Professor Badmus, wọ́n lè kú Professor Isa, wọ́n lè kú Professor Isa Abubakar, wọ́n lè kú Professor Badmus, wọ́n lè kú Professor Isa Abubakar, wọ́n lè kú Prof. Ẹ̀yin prof ẹ̀ lọ pọ̀ wọ́n tó bá ti wọ́n tuntun àwọn prof ló lọ́wọ́, ẹ̀yin kí àwọn ẹ̀dùnkú automatic lọ́wọ́ àwọn prof bí àwọn ẹ̀yin jòkó lẹ́yìn president wa ẹ̀ gbà dé ẹ̀kú mẹ́mọ́sà, ẹ̀kú àfa ayò alájẹ, ẹ̀ Professor Isa Abubakar, ẹ̀ Professor Isa Abubakar, ẹ̀ Professor Badmus.
Professor Lanre Badmus.
Wọ́n lè
Ọbalẹ̀kùn.
Wọ́n lè kọ́ Abubakar yìí la ọ̀yà tọ́ secretary ìjìrà ọ̀yà Professor Badmus, ẹ̀yin náà ẹ̀ làpọ̀tmẹ́ntì ọ̀yà.
Ẹ bá ń ṣe ṣéwù. Ẹ bá ń ṣe ṣéwù. Ẹ bá ń ṣe ṣéwù. Wallahu ya'simuka minan nas. La takhafu daraka wala hawla illa billahi al-aliyyil azim.
Àmín Prof.
Nínú àwọn orin tó lọ sí fún bàbá wa tí ń jẹ́ ìràwọ̀ tó sì gbogbo láyé àti lọ́run. Àwọn méjì la wá wà níhìn. Gbogbo jama ọmọ akéwù bàbá Lágége, Sheikh Adam Abdallah Al-Ilory, tagamada Allahu bi rahmatihi. Tí bàbá wa national president ti Markaz Alumni Association, bàbá wa Yusuf, Dr. Yusuf Kọ́láwọlé Juma, tí wọ́n darí wa wáyé pẹ̀lú ọmọ yín secretary JNI tẹ́ fọwọ́ sí ní Kwara State yìí, Professor Hamzat Ìṣọ̀lá Abdulrahim Ìtẹ̀ẹ̀gá, wọ́n darí wa wáyà yìí. Bàbá aláǹgbá ọ̀pọ̀lọ́. Àwọn fìlà méjì ni wọ́n dé. Ẹ̀rọ bá ti rí láwà nínú tó wò dáadáa, kò gbọ́dọ̀ ṣe nǹkan pé mo wọ́n ti wé láwà ní yìí. Kò sí bí wọ́n ti máa wé láwà ní tó yá yìí tó ráwà ní àbáwá Álímì. Lẹ́nu ọ̀sẹ̀ ló ń bẹ̀ ọ́ táwa máa sábà lọ. Bí bá rí láwà nílé ẹlòmíì, ẹ rò pé wọ́n sẹ̀ yọ kò ní hospital, wọ́n á di bandage máa lérí ni. Àwọn tí wá yàtọ̀. Ẹja dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmá. Ẹja dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Ẹja dúpẹ́ lẹ́ẹ̀kan sí i. Àwọn tá a jẹ́ abala kejì, òun náà ní jàmá tó wù láti inú ilé ní àyè. Bọ́lá ti ṣe ẹ̀yìn tó yá sí pé ní Al-Qur'ani láti fà á yọ wípé aṣáájú gbogbo ayé nìyí o. Ọlọ́run ló sọ̀rọ̀ ànábì wa olóko yín, àbẹ́yìn olóko rẹ̀ ní ànábì wa Ibrahim. Ọlọ́run ló sí bẹ́ẹ̀. Ọlọ́run wa ní ìníjà ìlúkà lè nọ́ọ̀sì ìmáàmá. Àbí òrí títẹ̀ wà ní tẹ̀sán aṣáájú o. Kọ́dà bẹ́ẹ̀ wà London, aṣáájú ní. Ńgbẹ̀ wà Gbóngbólà, aṣáájú ní. Ńgbẹ̀ wà Lẹ́kọ̀ọ́, aṣáájú ní.
Ńgbẹ́ wà ń bàdàn, aṣáájú nìyí.
Alhamdulillah, uncommon royal father.
Kẹ́ẹ̀tọ́ wá darí wálé. Nísìnyí náà gbogbo lọ́balọ́ba wọ́n gbà káwọn ò láṣáájú méjì. Àbídání bàbá wa. Ẹ bá ṣe ṣéwù jẹ̀mọ́. Ẹ bá ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí. Ẹ bá ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí. Ìwà gbé kíní gbogbo yìí. Lásìkò àyílà náà wọlé lónìí, a gbọ́dọ̀ dá yín dúró rẹpẹtẹ. Bàbá wa Alusazi Dr. Limam Sheikh Yusuf Juma. Àwọn ni wọ́n jẹ́ iṣẹ́ tí a torí rẹ̀ wá síbí. Falyatafaddal mashkuran minna wa ma'jura min Allah.
Professor Larry Badmus. Professor Yusuf.
Ẹ bá mi ṣe ṣe lẹ́ẹ̀kan sí i, lẹ́ẹ̀kan sí i. Wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Nákàlí yẹn, nákàlí léyìí ní around 1964 tí bàbá wa Sheikh Adam tá bá wà nílé yìí, bí ìgbà tí wọ́n wà lálẹ́ jánà ni lọ́ba délé Sheikh Alimi. Òun náà tó wá fi lé wa lẹ́nu, wọ́n fẹ́ lé wa lọ́wọ́. Táà náà bá ti déwájú bíi nígbà tí a wà pẹ̀lú ìyọ́nú Ọlọ́run ọba nì nítorí ààyè. Bá a ti wá yìí lórúkọ níjọ Niqabatul Markaziyyin Markaz Alumni Association, àwa bá bàbá wa ní ọ̀sán yìí lórúkọ Mudirul Markaz. Bá a ṣe wá síbí, Mudirul Markaz ló rán wa wá. Wọ́n ní ká wá bá bàbá wa dúpẹ́ níwájú Ọlọ́run. Wípé wòye èsì àdúgbò báyìí fún ọ náà. Bẹ́ẹ̀ tó sẹ̀ mí. Léṣì là ń sọ yìí. Ọlọ́run sì ṣe àwọn náà tún nì. Èmi ò tiẹ̀ fẹ́ ríra agbádá ìrí ní. Tó ń tọ́ka sí pé tọ̀tún yìí tún yàtọ̀. Wọ́n ní ká wá kí kú oríire àánú Ọlọ́run, ògo Ọlọ́run tó mú ijó sáàyè. Níjẹ́ tẹ̀tù àmẹ́ tó jẹ́ tó ń fi jókòó sáàyè. Akadhalika makkanna li Yusufa fil ard. Ọlọ́run ní bá àwọn aláàmọ́ máa fàyè gba ànábì Yusufu lórí ilẹ̀. So ẹnìkan ló sì bí ẹnìkan ní ìpìlẹ̀ ànábì Yusufu. Ẹ̀yìn ní ìpìlẹ̀ ànábì Yusufu. Ọlọ́run tó mú ijó látijọ́ ìjẹba bàbá yìí tí wọ́n ń dá sí báyìí. Tí ọdún bá ń lé fún ọdún fún yín fún wọn bàbá ní ká dúpẹ́ fún yín, ká wá dúpẹ́ fọlọ́run lọ́nà dúró tì í láàyè. Àfi kọ́lọ́run dúró tì yàn nínú àyè báyìí. Nínú ẹ̀tọ́ làwọn dúró tì ẹ̀jẹ̀ kan bẹ̀. Ọlọ́run wà ní padà lẹ́yìn ilé wa. Ọlá àná Muhammad. Látó wá bẹ́ sórí yín àrùn àti àwọn àgbàlagbà tí wọ́n ti ṣiṣẹ́ kalẹ̀ fún yín. Àwọn tó ń tẹ̀lé kalẹ̀. Táwa wò wò torúkọ là á sọ ẹni tá a bí yìí níjọ́ náà tẹ̀ wálé ayé. Àwọn àgbàlagbà tán ní ẹ̀sọ́ ní Ibrahim. Wọ́n ní àníyàn ká tó sọ Ibrahim yẹn. Orúkọ tó sọ yìí, òun náà ni àwọn àgbàlagbà fi pòwe ni. Pé bí ọ̀rọ̀ ànábì Ibrahim ti jẹ́, bó ti tò tó tò tó gbà tó pọ̀ tó dùn níwájú Ọlọ́run tó gba àṣà ní Ibrahim fi sọ̀gá gbogbo ànábì pátá without intention. Gẹ́gẹ́ bí àyà tí àáfàá wa kélé ẹ̀kan. Wọ́n nígbà tó lọ́n tẹ̀sán ànábì Ibrahim wò. Ànábì ti wáyé ṣáájú ànábì Ibrahim rẹpẹtẹ. Àwọn Ádámọ̀, àwọn Nóà, àwọn gbogbo wọn. Ànábì ni wọ́n sì sọ ànábì yẹ́yẹ̀yẹ́. Ṣùgbọ́n nígbà tí ànábì Ibrahim wá sílé ayé, Ọlọ́run wá wò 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 wò, ó tẹ̀sẹ̀ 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 tẹ̀sẹ̀. Wọ́n ní ilé dídà lélẹ̀.
Wọ́n ní inni ja'iluka linnasi ìmáàmù, mo ṣe ní lídà fún gbogbo ayé, linnasi, mo ṣe ní lídà fún gbogbo èèyàn láyé without exception. Ẹ̀ ń tà wí nígbà tó ní gbogbo èèyàn ọkọ̀ àná Muhammad sí ibi tí leadership náà lágbára dé. Àwọn bàbá àgbà wa wò pé Ibrahim lásán dàbí kó lè máa jẹ́ leader, kó lè máa jẹ́ leader. Nígbà tó náà wá gbé leadership fún Ànábì Ibrahim, Ọlọ́run wá dúró bẹ́ẹ̀. Èyí tí àbọ̀lá kékeré ní ká sọ fún yín. Nígbà tó Ọlọ́run sọ fún Ànábì Ibrahim, nígbà tó ṣe leader tán, ó wá ní ba'da a'udhu billahi minash shaitani rajim. Ó ní wa tilka hujjatuna ataynaha Ibrahim ala qawmihi narfa'u darajati man nasha inna rabbaka hakimun alim. Ọlọ́run ní tilka hujjatuna, proof wa nìyẹn tá a fi kíkì ànábì Ibrahim kó máa jẹ nígbà gbogbo ayé. Àṣẹ ní proof fún àwọn tí wọ́n súnmọ́ àwọn náà bá. Àṣẹ àgbẹ̀ proof fún tẹ́ ẹ mọ̀ pé ẹni súnmọ́ mi tayọ anybody. Ẹni mi lẹ́ni. Àtẹnáà Ibrahim gbé proof yẹn fún. Ọlọ́run á ní náà fọ̀rọ̀ darajati man nasha. Ẹni tó bá wù àwọn náà bá là ń gbé kò gíga fún, là ń gbé sípò tó ga. Náà fọ̀rọ̀ darajati man nasha. Ẹni tó bá wù àwọn náà bá là ń gbé sí ipò tó ga. Inna rabbaka hakimun alim. Nígbà tó náà wá gbé sípò tán, ìdára ìfìgbẹ́ náà fún yín nípò yìí. Ọlọ́wà ní bàbá fúnlọ́lá Ishaqa wa Yaquba kullan hadayna wa Nuhan hadayna min qablu wa min zurriyyatihi Dawuda wa Sulaymana wa Ayyuba wa Yusufa wa Yunusa kullun minas wa kadhalika najzil muhsinin. Ọlọ́run nígbà tí mo gbé ànábì Ibrahim kalẹ̀ tán, wọ́n ní ọ̀wá fúnlẹ́lá ń Ìsáàkà pé ọmọ rẹ̀ àwọn àfúní Ìsáàkà, àfúní Ismaila. Ìsáàkà àti Ismaila náà wá ṣe àwọn náà lánàá bí ó ṣe wọn lọ́ba, ó ṣe léyìn ńlá. Ó wá ní ipò tó wà yìí, Ìsáàkà ó lò ó, Ismaila ó lò ó, ọmọ dàrẹ́kì Ibrahim yẹn. Ọlọ́wà ní wáyà àkúbà. Nígbà tó ọmọ dàrẹ́kì ọmọ jẹ tó bá lu àyè ibo ti lọ tán, ọmọ ọmọ rẹ̀ náà tún lò ó, Yakub ọmọ ọmọ ànábì Ibrahim ni. Àwọn ní àwọn náà tẹ̀lé gbogbo bàdí ìsìláyà tó ń kọ̀ tó láyé lónìí. Yakub ó lò ó, Ismaila ó lò ó, Isaka ó lò ó, àwọn ọmọ ọmọ dàrẹ́kì yẹn. Nígbà tí àwọn ọmọ tí ń dàrẹ́ tán bá wà láyé tán, tán bá tán lu àyè tẹ̀yìn wà yìí. Wáyà kùnbà ànábì Yakubu náà lò. Yakubu ni ọmọ tí Ìsáákà, ọmọ ọmọ yìí tó ọmọ ọmọ yìí náà tó lò. Ẹ má sàmí. Kùránì là ń ké, Kùránì là fi ń ṣàlàyé ọ̀rọ̀ fún wọn. Kùránì là fi ń ṣàdúrà fún wọn. Ọmọ ọmọ wọn wọn lò. Ọlọ́run ní èmi mo mọ̀ mọ̀ ṣe bẹ́ẹ̀, a gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀. Wàkàtà nìkan nàìjíríà. Wọ́n ti máa ń ṣe fún àwọn tí ìpìlẹ̀ wọn bá jẹ́ ẹni rere nìyẹn. Àwọn tí àwọn ẹni rere bá jẹ́ ìpìlẹ̀ wọn, tó yẹ pé àwọn ẹni lọ́sẹ̀ ń kalẹ̀. Bá a ti ṣe fún ọ ní ẹ̀ bá lọ́ọ́ ti ṣe fún yìí. Àwọn bá ṣẹ̀yìn kalẹ̀, ẹni rere ni wọ́n. Wàkàtà nìkan Nàìjíríà ni wọ́n sí ni. Àwọn ọ̀rọ̀ ní Wàzàkàríyà. Wàá tún ó wà kó ọmọ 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 tó lò. Bọ́lá tí Ọlọ́run dákẹ́. Gbogbo látara Ibrahim gbogbo táwọn yìí. Wàzàkàríyà wà Ìsá, Wàzàkàríyà wà Yahya wà Ìsá wà Ìlíyàsà. Kullun minas. Ó ní Zakariya yóò lò ọmọ ọmọ yẹn, ọmọ kẹta, ọmọ ọmọ lò wà ẹ̀sà wà Yahya. Ànábì Yahya lò ipò tí wà Ibrahim lò lọ́wọ́ yìí. Ànábì Yahya lò, ànábì ìdájọ́ ní wà Yahya wà Ìsá. Ìsá lò wà Ìlíyàsà. Ànábì Ìlíyàsà lò.
Wípé kúndùn náà sọ ilé yìí náà, gbogbo àwọn tí wọ́n kàkà lẹ̀, ẹni rè wọ́n wájú Ọlọ́run wá nítorí àwọn ẹni rè ló bí wọn. Wàá sí márùn ìlà wàá tó bẹ̀, ọmọ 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 náà tún. Ismaila yẹn ìbẹ̀là náà màmá ti jáde. Ọmọ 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 àlọ́bì bá Ọlọ́run ní Olóòlù àyè yìí. Mo ṣe àwọn tí ń kà náà ní lídà ní. Wàá sí márùn ìlà, wàá ní ẹ̀sán, wàá ní ẹ̀sán, wàá Yúnúsà, wàá Lútà àti Eliasa àti Lútà. Gbogbo náà lọ àyè ọmọ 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 ọlọ́mọdé wọn nìyẹn bá. Ọ̀rọ̀ Ọlọ́run la fi ń sọ̀rọ̀ fún wọn. Ọ̀rọ̀ Ọlọ́run la fi ń júwe tá à ń fẹ́ fún ọ láàyè fún wọn. Ọmọ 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 àrọ́mọdọ́mọ ló ń lo ìpa lórí Ibrahim yẹn. Ibrahim náà ló wá jòkó yìí. Bọ́lá ti ṣe tàbí Ibrahim bẹ́ẹ̀ náà ló ṣe ní ọlọ́wà ní wàkúndà fáńtálẹ̀ náà àlàálẹ̀. Ọlọ́run ní bá ti gbé àwọn ànábì Ibrahim àtàwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ̀ àtàwọn ọmọ bá a ṣe gbé wọn ga tó káyé lọ ní o. Àwọn aláṣẹ bẹ́ẹ̀, Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ fún Ànábì Ibrahim. Tó sì sọ yín ní Ibrahim. Ìdí náà ti rí ni. Ẹ pẹ̀ láyè tó Ànábì Ibrahim gbádùn àyè náà. Gbogbo ń tó tọ́ lọ́dọ̀ náà Ọlọ́run bá ṣe fún tó alé ó lé. Ó wá pẹ́ láyè náà. Nígbà tó lò tán, àwọn ọmọ wa bẹ̀rẹ̀. Ọmọ wa Ismaila lò pa, Isaka lò pa. Nígbà tí wọ́n dà Yakubu àgbà, àwọn bàní sọ̀rọ̀ àgbà, àwọn ń lò dàárọ̀ yìí, àwọn ń lo ayé dàárọ̀ yìí. Gbogbo ara àrọ́mọdọ́mọ Ànábì Ibrahim bọ́lá ṣe sọ lílà ni bí tiẹ̀ tí Ibrahim ti rí Ànábì Muhammad gan ara wọn ni ara àwọn àrọ́mọdọ́mọ rọ́mọdọ́mọ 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 Ànábì Ibrahim ni. Lọ́nà fi ní ẹ̀dá kan máa bá tọrọ Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim fil alamin innaka hamid. Ànábì kan máa ń tọrọ ní bó ṣe ṣètò, bó ṣe sọ̀rọ̀, bó ṣe tó ọ̀rọ̀ àlẹ́ Ibrahim tó fi tèmi náà bẹ́ẹ̀ àlẹ́ Muhammad fa. Nítorí bàbá wa yìí níta ìjókòó ẹ̀ ló balẹ̀. Wà á ní pé lórí Ọlọ́run ṣe ọ̀rọ̀ yìí bó ti ṣàlẹ́ Ibrahim. Àrọ́mọ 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 àrọ́mọdọ́mọ ọba náà máa jẹ ní ààyè ọlọ́àlá Muhammad, ọlọ́àlá Muhammad. Ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọkànbalẹ̀, ìyọ́nú àti ìyọ́nú sí Ọlọ́run ọba àti ìdùnnú ọlọ́mọṣà máa ṣe fún yín ọlọ́àlá Muhammad. Ẹ bá mi ṣe laqad ja'akum ìlàfi sọ́ọ̀tù duha alam nashra fún bàbá wa, àlékún ọdún àlékún ọdún lágbára tọ́lọ́run ọlọ́àlá Muhammad. Ká tó wá ṣe 86 inshallah, 87 títí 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 Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Sura laqad ja'akum Suratu Duha alam nashra li'ilafi Fatiha. Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Fa in tawallaw faqul hasbiya Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir Rahim. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. لإيلاف. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ nígbà tí àwọn àbá wa àgbà tí wọ́n sọ̀kalẹ̀, wọ́n sọ̀kalẹ̀ pẹ̀lú àdúrà. Àmọ́ àti ìṣe àsàlátù ṣe pé tá a bá parí àdúrà ńlẹ̀ yìí, wọ́n ní sọlú alágbèbí yẹlẹ́kẹ́rì ilẹ̀ yìí náà ló lè léyìí òní. Ààrẹ tó bá mú nígbà ya ilẹ̀ yìí. Ìdí òjò wọn ṣe sọ̀lú, ó ní pé àwọn adájẹ́jẹ́ máa yíra. Tó pé bàbá wa mufti àkọ́kọ́ Sheikh Muhammad Kamaluddin àti bàbá wa Babalágége, àwọn ni wọ́n máa jẹ́ amúlùdùn asínilétí ní stadiọ̀mù tẹ́wàá jòkó gẹ́gẹ́ bí bàbá gbogbo kálukú pátápátá. Àwọn náà wáyà yìí. Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, wallahu ya'simuka minan nas. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Níjọ́ tí ẹ ti fi iṣẹ́ náà kọ́ ọmọ yín lọ́rùn, agbìyànjú, asakitiyan. Kwara Central ẹsẹ̀ wọn ọ̀já níbi ìjírá. Kwara South ẹsẹ̀ wọn ọ̀já níbi ìjírá. Kwara North ẹsẹ̀ wọn ọ̀já ní ibi ìjírá. Lẹ́nu lọ́lọ́ ìlàdé láti láfíà jí tá a lọ ṣèdánilẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn imam káàkiri 16 local governments ní Kwara State níhìn. Àwọn ń palẹ̀ mọ́ ọdún ìjírá tuntun míì. Àìsí déédéé jáde ká máa wá kéde ká máa ṣe fótòfótò. Ẹni tó gbóko fún ni ro náà ní kíni náà lọ̀gá ẹni. Àbí ká wá bò yín gbọ́ pé pẹ̀lú yọ̀ǹda yín, pẹ̀lú àlùbáríkà yín, àwọn tá a fẹ́ fi agbòòrùn yín jẹ́ àlùbáríkà àwọn tí wọ́n wà ní òkú ní stadium ńjọ náà. Bá a bá ti kọ lẹ́tà tiwa tán, wọ́n sá mọ bùkátà kí wọ́n rí stampu bàbá wa ọlọ́lá wa ọba àlùbọ̀rin bíi lẹ́tà náà. Káwá pé ẹ ọba àwọn múrí tó jẹ́ dókítà wa Alhaji Lawali àdékẹ́lẹ́ kò dábì débẹ̀, àwa gbé lẹ́tà lọ wájú wọn. Karambani ni wọ́n ń gbélé yìí òní. Àwa ni àwa gba ìyọ̀dá lórí ẹ̀yin bàbá wa kọ́lọ̀jà ní í pẹ́. A ṣètò lẹ́tà náà. Ṣé ẹ sì mọ̀ pé Gẹ̀ẹ́sì yàtọ̀ sí Gẹ̀ẹ́sì? Kò sí Gẹ̀ẹ́sì tó déwájú yín tẹ́ bá kàn fojú kó lókù. Àwa yìí mọ̀ bẹ́ẹ̀ ni. Kódà Secretary General GNI Gẹ̀ẹ́sì wọn tó bá déwájú yín ẹ yọ gègé sí báyìí. Títí wa náà bá déwájú yín bẹ́ẹ̀ ti ṣe náà nù ni. Àwọn fi àsìkò yìí gbàyọ̀dá gbogbo àdúrà tí wọ́n ṣe orí bẹ́ẹ̀. Àwọn Ìlọrin, àwọn wòlíì wọ́n pọ̀ tí Ìlọrin bí. Àbá kan bẹ̀rẹ̀ bá rojọ́ síwájú rẹ̀ títí títí tí ẹ fi iṣẹ́ wá ní ìwá promotion ní kọ́dà mú fẹ́ wọ́n gbé mi lọ àbúrọ̀dù nǹkankan. Àbá àwọn kan sọ pé wọ́n jà bá sí. Kọ́dà kò ní ké bá sí àkò ní ké náà sí ní kankan. Gbogbo àdúrà tí bàbá wa àgbà Sheikh wa Yusuf wọ́n kira wọn títí tí kan Anabi Ibrahim. Èmi tún kéwù sí lónìí ni. Wájà bá ti gbogbo àwọn àdúrà yẹn ti gbà. Wájà bá ti gbogbo àwọn àdúrà yẹn ti gbà. Wájà bá ti gbogbo àwọn àdúrà yẹn ti gbà. Gbogbo àwọn tó bá wá sàmì dáadáa dáadáa tó wá sàmì sókè. Ọlọ́run bí àbùkátà bàbá náà. Ọlọ́run bí àbùkátà ẹnìkọ̀ọ̀kan wa náà. Ọlọ́run bí àbùkátà wa. Sọláàtì Ibrahimiyya ẹ̀rọ náà láti dé àdúrà tí bàbá wa bàbá tó jòkó yìí Afa bàbá wa Imam Mọ̀lẹ́ nífa nígbà tí wọ́n lọ dárí lè olóògùn nísàlẹ̀ kòtò. Bẹ́ẹ̀ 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 ti rí wọn ní. Tọ́ eléyìí ń dìgbà mí. Salatu Ibrahimiyya, bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala ali sayyidina Muhammadin kama sallaita ala Ibrahima wa ala ali Ibrahima fil alamin innaka Hamidum Majid. Allahumma barik ala sayyidina Muhammad wa ala ali sayyidina Muhammad كما باركت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم ارحم سيدنا محمد وعلى آل سيدنا محمد كما رحمت سيدنا إبراهيم وعلى سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Àwọn sàrà yìí bẹ́ẹ̀ lọ. Àwọn Professor Badmus wọ́n ní òkú kan náà yóò fi tọrọ ẹyẹ méjì. Àwọn bàbá wa láti bàbá Alágége ni wọ́n rán àwọn delegation wa láti wá kí í kú oríire 85th birthday bàbá wa President General fún ní kọ́bàtì Markaziyyin bàbá Yusuf Ìlàlà Ayùwà bàbá wa. Bàbá wa wọ́n bínú báwọn yẹn tó lè túmọ̀ pé ọmọ ilé ẹ̀ lè lórí. Ní bàbá president jíṣẹ́ àwọn àti àbá Alágége ni àwọn Professor Badmus náà wà tó fi tiwọn náà sí lábẹ́ pé ejira tẹ̀ ẹ̀ pa wọ́n sí o káwọn ọmọ jẹ́ chairman state chairman ejira committee ó ejira fi dé tán àwọn ọmọ yìí tá ẹ tẹ̀ wọ́n rán wọn sí ilẹ̀ báwọn sì máa kó lẹ́tà wa àwọn tó mọ wa tẹ̀ báwọn fọwọ́ sí ọlọ́wọ́ bọ̀ láṣẹ rẹ̀. Wọ́n ní èyí tí olú Professor Badmus èyí ò ti ṣe ọlọ́wọ́ fàlùbáríkà sí. Wọ́n lẹ́yìn tẹ́ ẹ wá yìí náà ṣé wọ́n bàbá wa Lágége rán wá yìí ẹ tó fọkàn sí ẹ tó mọ̀ pé èèyàn ló dé yìí pé àwọn èèyàn wa ló dé yìí. Wọ́n gbogbo ń tẹ́ ẹ bá dáwọ́ lé báyìí ọlọ́run wọn jọ wọn yọjú sí rere. Wọ́n nígbà tá a jíṣẹ́ pẹ̀ ń bọ̀ lónìí yìí wọ́n ní táwọn rò. Wọ́n ní táwọn rò ní pé mùdírù wọ́n ti ránṣẹ́ kí àwọn ti wá ránṣẹ́ kí àwọn rò bẹ́ẹ̀ pé wọ́n ti wá tẹ́lẹ̀. Wọ́n ní àwọn àdúrà kan bẹ téèyàn máa ṣe pẹpẹ ẹni tí bá ń ṣe bọ́ bá ń ṣe lọ́wọ́ ọkàn yóò ti balẹ̀ pé àdúrà yìí ṣe. Àwọn kan bẹ lẹ́gbẹ́ ní àwọn kan tó bá tọrọ àdúrà fún yàn tẹ́ gbàgbọ́ pé ẹni tí ń ṣàdúrà yìí àdúrà tó lọ́n ti gbà ní ṣe. Èyí tẹ́ wọn wájú àwọn yẹn wà ní àwọn tí yẹn ń rò kàn tí yẹn sì nígbà wọ́n pé àdúrà tẹ́ ẹ ṣe àdúrà tó lọ́n ti fẹ́ gbà ló fi sí lẹ́nu. Wọ́n ní ẹ máa ṣe. Wọ́n ní bàbá wa Robert Badmus wọ́n ní ẹ máa ṣe ọ̀rọ̀ ìtòlọ́ yóò yọrí sí dáadáa. Professor Badmus wọ́n tún dá yín lórí lórí yíyíra gbogbo tí ẹ bá gbé wájà wọn àwọn mọ̀ pé ẹni pé tí ọ̀dà wa àwọn fọwọ́ sí tí ẹ bá fẹ́. Yíyíra nù. Yíyíra ń jòkó bá wọn wá kú àwọn aṣojú bàbá wa Lágége. Bàbá wa president nìkan bá ti mẹ̀kàsí yìí ni wọ́n lìdí wọn wá.
Ni wọ́n ń ṣe àbálágége àti gbogbo àwọn Professor Hamza, Professor Isa Abubakar àti gbogbo àwọn àti PRO àti gbogbo àwọn Professor Badmus náà wà nù. Tọ́lọ́ wọn kọ́ làwọn fẹ́ kí n dá pọ̀ mo ti dáa náà ni kí n sì jẹ́ káwọn mọ̀ pé bàbá wa President General ló lìdí wọn wá. Wọ́n ní bàbá wa tí wọ́n lìdí wọn wá yìí, àwọn tí wọ́n sì lìdí ní wọ́n lìdí náà wà lẹ́yìn wọn, àwọn náà ní Professor Hamzat Abdulrahim, Professor Isa Abubakar, Professor Badmus, bàbá aláàgọ́ ọ̀pọ̀lọ́, PRO nìkan bá mọ̀tà sí àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé. Wọ́n lọ́nà àdúrà tó fẹ́ gbà náà ló fi ṣàyẹ̀jọ wá bí yìí. Bí bàbá wa lágbègbè náà ń jẹ́ wá sí yìí. Pẹ̀lú tó ní kẹ́ wá dà á lẹ̀ láàyè yìí, àṣẹ tí ń bẹ lára tìyín náà. Wọ́n ní ẹ̀yin náà gbà, ẹ̀yin náà ní lọ lásán, ẹ̀yin náà gba ire ibẹ̀. Gẹ́gẹ́ bí ó jẹ́ pé àníyàn tí ẹ̀ bá bá wọlé yìí náà ni ó gbé jáde. Wọ́n ní dáadáa ni kọ́ máa já sí ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní wíwá tẹ́ ẹ wá yìí, bí bàbá Lágége náà yín wá kẹ́ wá kí àwọn kó àjọ náà yóò bí àwọn yìí, àwọn máa lóore, àwọn sì dúpẹ́ púpọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn fẹ́ ẹ̀ sọ láwọn kò bàbá Lágége pé ǹjẹ́ ẹ ṣàdúrà ńgbà tẹ gbọ́ fáwọn ṣe 85th birthday, àwọn fẹ́ ẹ̀ sọ tẹ́lẹ̀. Wíwá tẹ́ ẹ wá wá yìí ti túmọ̀ sí pé ẹ ti ṣàdúrà tẹ́lẹ̀ ẹ wá yọjú pé lọ. Wọ́n lè wá parí rẹ̀ ní ẹ wá ara náà ṣe níbí ọlọ́run pè láti rí. Wọ́n yọ̀ dà fẹ́lẹ̀ kọ̀ọ̀kan yìí. Wọ́n lẹ́sìn balẹ̀ àyè kálukú ẹ̀ bá dáadáa. Wọ́n lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan ọlọ́run dá wọn sí. Wọ́n ní bàbá wa Lágége náà ọlọ́run kó tó ṣàlékún àlàáfíà fún wọn. Wọ́n lọ́ọ́ kó fún wọn lẹ́nu gígùn. Wọ́n láyè tí wọ́n dì mú ni ọlọ́run tí wọ́n sọ pẹ́pẹ́pẹ́ pẹ̀lú àlàáfíà. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin AlhamduliLlahi rabbil alamin.
Wọ́n lè kú gbogbo ní kọ́bátìrì mẹ̀rẹ̀kẹ́sì yìí. Wọ́n lè kú Professor Lanre Badmus.
Ẹ tí ẹ sí Fúlàní kẹ́ ẹ jẹ́ ká bá yín pè é.
Wọ́n lè kú Professor Hamza. Pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àmín. Àmín. Àmín Ubangari. Àmín albarka Shehu Alimi. Àmín sarkin dan sarki jikan sarki.
Amin.
Àmín dogon kwana jika Abdulkadiri Tabawa. Àmín.
Àmín. Àmín.
Amin.
Àmín Ubangari. Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Lailatul Qadr mai wuyan Gani ko ya ganka ya ga Lailatul
Àmín dan Aisha uban Aisha.
Ka shekara kyau sarkin sarakuna.
Àmín. Wọ́n lè ká.
Amin. Waliyin Allah.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ga shekara kyau.
Lẹ́kùn sọ́nà lẹ́kùn bàbá wa President General the Combat Markaziyyin. Ọ̀lẹ́kùn ìwọ́sà bí a wò. Ọ̀lẹ́kùn aláwọ̀ ọ̀pọ̀ lọ́lẹ́kùn àbáyọ ọ̀lẹ́kùn ìlànà ọ̀lẹ́kùn ìkọ́bàtì Markaziyyin.
Adama Adama Ali Alori.
An gaishe ka fure so hanza. An sa jan biro an gama kawai. Ana sa jan biro.
Ọ̀gá ọmọ mi. Ọ̀gá ọmọ mi.
Gashe ka Professor Hamza. Adama Adama.